Ìgbìyànjú jẹ́ ohun tí ẹ̀dá gbọ́dọ̀ ṣe torí ọjọ́ ọ̀la, torí alẹ́ ẹni. Ìgbìyànjú ni ó máa ń mú ẹ̀dá gòkè. Kí ni ìgbìyànjú tí à ń ṣe? Kí ni àfojúsùn wa? Kí gan ni èròǹgbà wa? Ìgbìyànjú yìí ni ó gbé wa débi àfojúsùn wa. Ìgbìyànjú yìí ni ó gbé wa débi èròǹgbà wa. Tá a máa sọ nípa ìgbìyànjú, ọ̀nà wo ni à ń gbà ṣe ìgbìyànjú? Ṣé ọ̀nà tó dára ni àbí ìdàkejì? Nítorí wípé wọ́n jẹ́ kó wá wípé bí èèyàn bá mú iṣẹ́ jẹ, kò lè mú ìṣẹ́ jẹ. Èèyàn dá gbọ́dọ̀ gbìyànjú nínú ayé láti lè gòkè. Ẹ̀dá gbọ́dọ̀ gbìyànjú nínú ayé láti lè dé ibi gíga. Èèyàn ò lè ṣe oríire láyé yìí láì pé bí èèyàn bá fi ìgbìyànjú kún. Bí èèyàn bá jẹ́ oníṣẹ́ ọwọ́, èèyàn gbọ́dọ̀ gbìyànjú. Iṣẹ́ ìjọba, a gbọ́dọ̀ gbìyànjú. Kódà olóṣìṣẹ́ àdáni, èèyàn gbọ́dọ̀ gbìyànjú. Ìgbìyànjú yìí ni Ọlọ́run máa ń fi ìbùkún sí. Ìgbìyànjú yìí ni Ọlọ́run máa ń fi èrè sí. Ìgbìyànjú wa Ọlọ́run á fi èrè sí. Ẹ jẹ́ ká gbìyànjú láti lè gòkè. Béèyàn lówó lọ́wọ́, ó gbọ́dọ̀ gbìyànjú. Béèyàn ò sì lówó lọ́wọ́, ìgbìyànjú yìí ni Ọlọ́run ó wò lọ́nà ṣe kí ni ó sì fi ìbùkún sí ìrìn àjò wa.